Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹbí mi, ẹ̀yin ará mi. Mò ń fẹ́ àsìkò yìí sọ fún yín báyìí pé wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Ìgbò, ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin Southerners pátápátá, ibikíbi tẹ́ bá wà, tí ẹ bá ní ọ̀rẹ́ àbí ẹ ní àbúrò àbí ẹ ní ẹ̀gbọ́n, ẹ sọ fún wọn. Àwọn Fúlàní wà ní ọ̀nà Ìbàdàn báyìí báyìí tí wọ́n ń yìnbọn gidi gan gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá léèyàn, ẹ bá wa sọ fún wọn. Ẹ share program yìí, ẹ jẹ́ kó lọ káàkiri káàkiri. Ẹ jọ̀ọ́. Wọ́n pè wá ń sìn láti ODTVR la ṣe ní ká sáré wá sọ fún yín. Fúlàní wà lọ́nà Ìbàdàn báyìí, wọ́n látòru àná náà ti wà wọ́n bẹ̀ tán ti sá pamọ́ sínú igbó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀mí yín ṣe kókó, ṣe pàtàkì fún wa. Orí ọ̀fẹ́ yín ṣe kókó, ṣe pàtàkì fún wa. Ààbò yín ṣe kókó, ṣe pàtàkì fún wa. Gbogbo ọmọ káàárọ̀ ojíire pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Fúlàní, mi ò fẹ́ wá sí program tẹ́ bọ̀, wọ́n ní ká pè yín ká sọ fún yín. Anybody tó bá ti ní ọ̀yàn lọ́nà Ìbàdàn báyìí, ẹni tó bá ní èèyàn tó ń bọ̀ láti east, ẹni tó bá ní èèyàn tó ń bọ̀ láti Ṣàgámù àbó ń bọ̀ láti anywhere, ọ̀nà Ìbàdàn báyìí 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 báyìí, àwọn Fúlàní wà ń bẹ̀ báyìí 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 tó ń yìnbọn. Òun là ń pè tá à ń sọ fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀mí yín ṣe pàtàkì sí wa gan-an gan. Ṣe rí àánú la rí gbà, kò ń ṣe pé bóyá a ní nǹkan kan. Àánú ta rí gbà lọ́wọ́ Ọlọ́run ló jẹ́ ká ní orí ọ̀fẹ́ information. Wọ́n dẹ̀ ní information is the key, information is the key. Mi ò ní gbẹ̀yìn lákòókò, mi ò dẹ̀ wá pẹ́ rárá, but mo ní láti wá sọ fún yín pé ọ̀nà Ìbàdàn báyìí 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 báyìí, àwọn Fúlàní wà ń bẹ̀. Àwọn èèyàn wa, àwọn warrior wa ló fún wa ní information. Àwọn náà ti wà àtàláàtì náà, wọ́n ti gbéra, oníkàkú ti lọ ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, torí ààbò tíjọba ò lè fún wa, àwọn èèyàn wa láti diaspora wọ́n ti pèsè ààbò fún wa. Ṣùgbọ́n bọ́n ṣe pèsè ààbò fún wa tó, ó yẹ káwa gan fúnra wa ká ní ìfura, ká dẹ̀ ṣọ́ra, ká má da gbogbo ẹ̀dá ààbò tán pèsè fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, especially ẹ̀yin ìyá olóyún, ẹ̀yin ìyá ọlọ́mọ, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí ẹ̀yin ni ìyá wa. Obìnrin ó kéré ó tóbi, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni ìyá wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọ́n ní wọ́n wà lọ́nà Ìbàdàn báyìí báyìí tó ń yìnbọn. Information ẹ̀ṣẹ̀ reach wa ni la ṣe bọ́ sí studio báyìí tá à ń sọ fún yín. ODTV radio ló ń pass information fún yín báyìí. A wà fún yín láti máa fún yín ní information tó kọ káàkiri gbogbo orílẹ̀-èdè Yorùbá, gbogbo orílẹ̀-èdè Yorùbá nation, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Yorùbá nation, ODTV radio wà láti máa sọ fún yín. Kẹ́ẹ̀dẹ̀ máa follow ODTV radio láti máa gbọ́ information fún ààbò ara yín, fún ààbò tó péye fún yín, fún ààbò tó péye fún ọmọ Yorùbá, fún ààbò tó péye fún ọkùnrin Yorùbá, obìnrin Yorùbá, ọmọdé Yorùbá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ share program yìí, ẹ share, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àpẹ́ rárá, àdẹ̀gbẹ́ra alákòókò púpọ̀. Ẹ jọ̀ọ́, wọ́n lè máa fẹ́ flag ẹ, ẹ love and like kọ́ má bàa flag ẹ. Ẹ jọ̀ọ́, anything, ẹni tó bá tún rí information náà, ẹ kàn sí ODTV radio. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. We are here for emergency, láti máa fún yín ní emergency information lórílẹ̀‐èdè Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá, gbogbo àgbáyé náà monitor ilẹ̀ Yorùbá pátá. Kẹ́dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní diaspora, torí gbogbo agbára tán ní, ipá tán ní, tán sà náà ń sà, gbogbo network náà ti pèsè sílẹ̀ Yorùbá. Àwọn information, àwọn network tí àwọn gómìnà wa, tí ìjọba orílẹ̀-èdè location 9 tí wọ́n allow àwọn gómìnà wa láti pèsè fún wa, tí wọ́n dí wọn lọ́wọ́, tó ń victimize wọn, tó ń dúnkokò mọ́ àwọn governor, tó ń dúnkokò mọ́ àwọn senator wa ńlẹ̀ Yorùbá. Kò ń yẹ pé àwọn governor fẹ́ ṣe, kò ń yẹ pé àwọn senator fẹ́ ṣe, ṣùgbọ́n ìjọba location 9, ìjọba Fúlàní tó gbàjọba, wọ́n dúnkokò mọ́ wọn gan gidi gan. Mò ń fi àsìkò yìí sọ fún gbogbo gómìnà wa ńlẹ̀ Yorùbá pátá náà ready láti ṣiṣẹ́. Gbogbo àwọn ọba pápátá náà ti sọ̀rọ̀ sókè.
Ẹ má jẹ́ kẹ́rù bá yín rárá, ẹ má jẹ́ k'anybody bá yín lẹ́rù. Àwọn ọba wa wà lẹ́yìn wa, àwọn gómìnà wa wà lẹ́yìn wa pátápátá. Ṣùgbọ́n ìjọba location 9 ó ń dúnkokò mọ́ wọn ló jẹ́ kán máa fi ọgbọ́n ṣe é. So nípa ìdí èyí, ààbò tó yẹ kán pèsè fún wa, ọwọ́ ìjọba location 9 ló wà. So làwa èèyàn wa fi dìde ní diaspora, àwọn ìyá wa, àwọn bàbá wa tán wà lókè òkun. Ẹ̀ náà ṣáà mọ̀ pé àtótilétọ̀ ni wá, aléyàn rẹpẹtẹ lókè òkun tán pọ̀ gidi, tán pọ̀, tán dẹ̀ ní agbára, tán ní connection, tán ní influence, tán ní international relationship. Àwọn náà dìde pèsè ilẹ̀ Yorùbá ò ní parun. So gbogbo yín, ẹ fọkàn yín balẹ̀. Gbogbo nǹkan tó bá jọmọ́ nǹkan ààbò nílẹ̀ Yorùbá, àwọn èèyàn wa ti dìde lákè òkun láti fún wa. Ṣùgbọ́n ẹ gbìyànjú láti máa tẹ̀lé wọn, kẹ́ máa gbọ́ information, kẹ́ dẹ̀ pàdé wa ní èdè Yorùbá Gbòde ní ọjọ́ Sunday ní aago 3. A fẹ́ ṣe ìjíròrò lórí ọ̀rọ̀ Yorùbá. Àwọn ìtàn tí ẹ gbọ́ rí, ẹ lọ sí Facebook Yorùbá Gbòde, YouTube Yorùbá Gbòde, kẹ́ lọ sí Facebook. Àwọn ìtàn tí ẹ gbọ́, ìdí tí àwọn ọmọ Yorùbá ṣe láwọn fẹ́ lọ, gbogbo ẹ̀ pápátá lẹ̀ máa gbọ́ ọjọ́ Sunday lọ́wọ́ bàbá wa Alhaji Chief Alhaji Mr. Aliu. Gbogbo ìtàn iná máa pa fún wa pátápátá. Gbogbo information tí Mr. Aliu bá dẹ̀ fún wa, ẹ gbà bẹ́ẹ̀, kò sí wọ́n ní wọ́n ń bẹ̀. Ẹ lọ gbogbo information tó ń fún wa, wọ́n máa fún yín ní evidence to prove. Wọ́n dẹ̀ máa ní kẹ́ lọ check ẹ̀, kẹ́ lọ wo statistic, kẹ́ lọ wo everything, ẹ máa rí i pé confam ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ọmọ Yorùbá ò ṣeré lọ́wọ́ ẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ kéèyàn kan sọ fún yín pé Yorùbá ò ní ìrẹ́pọ̀. Ìrẹ́pọ̀ ti wà láàárín àwọn Yorùbá. Òòṣà kankan ò bá ọjà, ìpè àwùlẹ̀ kankan ò bá wa jà mọ́. Àwọn ọba wa ti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe, látòrí bàbá Àwùjalẹ̀ of Yorùbá land, látòrí bàbá Ọọ̀ni of Ifẹ̀, látòrí Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn Ifẹ̀ Ìbàdàn, Aláké, gbogbo àwọn lọ́balọ́ba ti dìde fún àwọn ọmọ Yorùbá o. Wọ́n dẹ̀ ti ń dáàbò bo àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá, wọ́n ti ń rí ààbò gidi. Ìdí ni tán fi jáde pé bá a ṣe wà yìí, kí a try ká any information tẹ́ bá gbọ́, ẹ máa pass ẹ̀ fún wa. Kẹ́hìn náà dẹ̀ try láti pẹ̀lú àwọn tó ń jìjàgbara. Nǹkan tẹ́ bá mọ̀ tẹ́ lè ṣe, oore ọ̀fẹ́ tẹ́ bá mọ̀ tẹ́ lè lò, àwọn èèyàn tẹ́ bá mọ̀ tẹ́ lè connect, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní information bó bá ṣe ń lọ káàkiri. Ẹ text ẹ sí ODTV Radio, ẹ lọ sí ODTV Radio, ẹ text information tẹ́ bá rí, any emergency information, ODTV Radio wà ń bẹ̀ láti gbé fún yín, láti ti fún yín ní good information. Information tó ODTV Radio bá dẹ̀ ń pass, ẹ gbà pé confam ni, ẹ gbà pé confam ni. Eléyìí tó ń pass, ẹ lọ check ẹ, Ìbàdàn Express Road. Ṣùgbọ́n àwọn ọmọ wa ti dìde, àwọn warrior wa ti dìde, àwọn ọlọ́dẹ wa ti dìde, àwọn security paramilitary wa ti dìde, gbogbo warrior ti dìde, wọ́n ti lọ face láti lọ protect àwọn tó ń bọ̀ káàkiri láti wá ṣòwò lórílẹ̀‐èdè Yorùbá. Àwọn Fúlàní tó ń fẹ́ máa dorílẹ̀‐èdè Yorùbá rú, àwọn èèyàn wa ti dìde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ dìde, ẹ dìde, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ má jẹ́ ká dẹ́yàn kan. Ẹ wo, kí n sọ fún yín, ilẹ̀ Yorùbá tó ń bọ̀ yìí, ilẹ̀ aládùn ni o. Ilẹ̀ aládùn ni ilẹ̀ Yorùbá tó ń bọ̀ yìí. Ilẹ̀ oyin, ilẹ̀ oyin ni. Ẹ jẹ́ n sọ fún yín, àìmọye àwọn ọmọ wa tó ti make international relationship, international connection, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa tó fi wá dá company lẹ̀. Ogun Chinese ò sí lọ́rọ̀ Yorùbá mọ́. Àwọn òyìnbó gidi, àwọn American, àwọn Europeans la fi máa bá ṣe nọ́mbà àdálé iṣẹ́ lẹ̀ tó máa ṣe ọmọ wa, tá máa ní internal condition of service. Tẹ bá mọ nǹkan tó ń pè ní internal condition of service, the meaning of international condition of service ni wípé bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo ibi iṣẹ́, ilé iṣẹ́ tó bá fẹ́ dé, a máa fún wọn ní rule and regulation, a máa fún wọn ní ààbò tó pa ọmọ Yorùbá mọ́, a máa fún wọn. Kò ní sí pé bí ọmọ ń bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ń lò ó bí ẹrú, kò ní sógun contract. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Ẹni tó bá sọ pé Yorùbá ò rẹ́pọ̀, èmi ń fi àsìkò yìí sọ fún yín, Yorùbá rẹ́pọ̀ o. Kò dẹ̀ sí ẹni tó lè tú Yorùbá ká mọ́.
Àwọn ọba wa ti ṣe gbogbo ètò tó yẹ kán ṣe, wọ́n ti so wá pọ̀. Kò sí alábòsí nínú Yorùbá mọ́ o, kò sí alábòsí mọ́ o. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ share program kó lọ round. Ẹ jọ̀ọ́, ẹ share. Mo kàn ní kí n sáré wá sọ fún yín ni. Bàbá ṣe ń gbọ́ information, a máa máa wọ studio lẹ́sẹ̀kẹsẹ̀, a dẹ̀ máa pass information fún yín. Bàbá ṣe ń gbọ́ information là ń wọ studio lẹ́sẹ̀kẹsẹ̀, a dẹ̀ máa pass information fún yín. So ẹ gba nǹkan tí n bá sọ fún yín. Yorùbá Nation now, Yorùbá Nation now. Gbogbo security network ti wà on ground náà, but tẹ́nu bá ń bọ̀, ẹ bá wash out. Tí ẹ bá rí any wrong information, ẹ jọ̀ọ́, ẹ pass there. Ẹ jọ̀ọ́, thank you very much. Èyí ni mo ní kí n fi àkókò yìí láti wá sọ fún yín. Ẹ jọ̀ọ́, àtúnpadà wá sórí ètò. Time ètò wa ò tí ì tó, Akànnì ká wá pass information yìí ni. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Àǹtí wa Fọláṣadé Àríkẹ́ Àríkàndé, àdúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá wa pass there. Shakiru Adégbọlá, thank you very much. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí nǹkan kan ṣe ọmọ Yorùbá mọ́, a fẹ́ kọ́mọ Yorùbá kankan kú mọ́, a fẹ́ kọ́mọ Yorùbá kankan kú mọ́, a fẹ́ kí nǹkan kan ṣe ọmọ Yorùbá mọ́. Òun la ṣe wọ̀ on ground, tá a wà vigilant, tá a wà takuntakun, tá a ń gbọ́ information. Bá a dẹ̀ ṣe ń gbọ́ information là ń pass tiẹ̀. Tẹ́yìn náà bá dẹ̀ ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá a pass tiẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, pápápá pápápá, ẹ jọ̀ọ́. Ìbàdàn Express Road kò wá safe báyìí. Lóòótọ́, àwọn ọmọ ogun á ti dìde, wọ́n ti ń lọ síbẹ̀, but ẹ jọ̀ọ́, ẹ wà vigilant, ẹ wọ̀ ẹ̀yìn, ẹ wọ̀ ẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣé gan. Thank you very much. I will come back in the
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.